2023, àṣírí tú lẹ́ẹ̀kejì, Buhari àtàwọn èèyàn rẹ̀ tún padà lẹ́yìn Tinubu. Ẹ gbọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lábẹ́nú f'Àtìkù. Làkíntóyè bá ní Yorùbá Nation wà lẹ́yìn Tinubu láti dààrẹ. Gbogbo àwọn olólùfẹ́ olùdíje dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pátá ló yẹ kí wọ́n wà lórí àdúrà báyìí o. Bẹ́ẹ̀ kò sóhun méjì tí ó yẹ kí wọ́n máa fi gbàdúrà ní kíkankíkan fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu ju ti ọ̀tẹ̀ ńlá kan báyìí tí gómìnà ìpínlẹ̀ Pọ́tà lọ́hùn Ọ̀gbẹ́ni Nyesom Wike ní àwọn kan tóun kò fẹ́ tí ì dárúkọ wọn síta báyìí ti bẹ̀rẹ̀ sí ní dì sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí pé kí ó má lè dépò ààrẹ ilé wa lọ́dún 2023 tó ń bọ̀ lọ́nà yìí rárá. Ọ̀gbẹ́ni Nyesom Wike ní kò tí ì tó àkókò fóun rárá láti ṣí aṣọ lójú eégún àwọn òṣìkà èèyàn ọ̀hún tí wọ́n ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ báyìí láti rí i dájú pé èròǹgbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò wá sí ìmúṣẹ rárá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lọ́sẹ̀ tó kọjá yìí, Ọ̀gbẹ́ni Nyesom Wike ní àwọn ọ̀rọ̀ ọ̀hún lu sóun lọ́wọ́ lákòókò tí òun lọ sílùú òyìnbó pé àwọn kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ APC ń ṣiṣẹ́ lábẹ́nú báyìí fún Alhaji Atiku Abubakar kí ó lè dépò ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 tó ń bọ̀, nítorí pé wọ́n gbàgbọ́ pé bí ọmọ Haúsá míì bá tún dépò náà, àjẹbánu táwọn ń jẹ lákòókò Buhari yóò tún máa tẹ̀síwájú sí i ni. Èyí sì wà lára àwọn ìdí tí wọ́n ṣe ń ṣiṣẹ́ abẹ́nú fún Alhaji Atiku Abubakar báyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, Wike ní lára ẹ̀sùn tí wọ́n kà sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́sẹ̀ ni pé ó sọ̀rọ̀ lòdì sí Buhari nílùú Abẹ́òkúta lọ́hùn ṣáájú àkókò kí wọ́n tó lọ dìbò abẹ́lé ẹgbẹ́ náà, èyí tí ó gbé wọlé nílùú Àbújá lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún yìí. Lára pé wọn kò fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé ló kúkú mú kí alága ẹgbẹ́ náà nígbà náà, Sẹ́nitọ́ Ádámù, fi sọ níta gbangba pé Sẹ́nitọ́ Lawal gan-an ni àyànfẹ́ òun àti Buhari, ṣùgbọ́n tí Buhari kò sọ ohun kankan sọ́rọ̀ náà rárá. Lára pé wọn kò fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dépò náà rárá ló tún mú kí àwọn kan tún lọ gbé gómìnà ilé ìfowópamọ́ ti ìjọba àpapọ̀ ilé wa CBN, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Godwin Emefiele jáde wípé kí ó wá dupò náà, tí òun pàápàá sì mọ̀ pé ó yẹ kí òun kọ̀wé fipò ọ̀hún sílẹ̀ ní kété tí òun gba fọ́ọ̀mù ẹgbẹ́ náà, ṣùgbọ́n tí ó kọ̀ tí kò ṣe bẹ́ẹ̀ rárá. Ohun tó tún jẹ́ kọ́rọ̀ rẹ̀ rú àwọn èèyàn lójú dáadáa táwọn kọ̀ọ̀kan ṣe ń rò pé bóyá Buhari pàápàá wà lẹ́yìn rẹ̀ ni pé pẹ̀lú pé Buhari kéde pé kí àwọn tí ó gbaṣẹ́ lọ́wọ́ ìjọba òun kọ̀wé fiṣẹ́ sílẹ̀ bí wọ́n bá fẹ́ dupò òṣèlú, Ọ̀jọ̀gbọ́n Godwin Emefiele kò kọ̀wé fiṣẹ́ sílẹ̀ rárá o. Bẹ́ẹ̀ ni Buhari pàápàá kò sọ̀rọ̀. Nígbà tí wọn kò tún mọ ohun tàbí ọ̀nà tuntun tí wọ́n lè gbà yọ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bá tún gbé igbákejì Buhari jáde pé kí ó wáá dupò ààrẹ náà pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n tí òun pàápàá já lulẹ̀ po. Ní báyìí, ẹ̀rí tí ó dájú ti wà níta báyìí pé àwọn kọ̀ọ̀kan tí inú wọn kò dùn sí bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ dépò náà ti sọ pé gbogbo ohun tí ó bá gbà pátá làwọn máa fi fún un pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu má lè dépò náà rárá. Ṣá o, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí í ṣe olùdásílẹ̀ ẹgbẹ́ pàtàkì kan báyìí tí ó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation ti sọ pé kò sóhun tí ó burú níbẹ̀ rárá bí ẹgbẹ́ òun bá ṣàtìlẹ́yìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí ó lè dépò ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2023 tó ń bọ̀ lọ́nà yìí. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè sọ̀rọ̀ yìí di mímọ̀ lórí tẹlifíṣàn kan lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí nígbà tí ó ń bá àwọn oníròyìn èdè òyìnbó kan sọ̀rọ̀. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní gbogbo ẹni tí ó bá ní ìgbàgbọ́ nínú pé kí ilẹ̀ Yorùbá dá dúró pátá ló gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n èyí kò sọ pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pàápàá máa wá ọ̀nà Àtìlẹ́yìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí. Lára pé àwọn kọ̀ọ̀kan ṣiṣẹ́ lábẹ́nú fún Alhaji Atiku Abubakar ní bí Sultan tilẹ̀ Haúsá kan tún ṣe lọ kí Wike nílùú ẹ̀. Kókó àbẹ̀wò rẹ̀ sì ni pé kí Wike juwọ́ sílẹ̀ nínú wàhálà ńlá kan tí wọ́n ló ń fà pẹ̀lú Alhaji Atiku Abubakar báyìí. Lára àwọn olóṣèlú míì tí wọ́n tún ń ṣiṣẹ́ fún Alhaji Atiku Abubakar ní Lawal, ìyẹn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Òun pàápàá ti ń lọ káàkiri báyìí láti máa ṣèpolongo fún Alhaji Atiku Abubakar. Lára ibi tí ó ti dé ní ọ̀dọ̀ IBB àti Abubakar Salami. Ṣá o, Tinubu pàápàá ní àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe ìpolongo ìbò fún, lára wọn sì ni gómìnà Kogi, òun náà ti lọ sọ́dọ̀ IBB àti Abubakar Salami.